NDLEA ti ilé epo tí wọ́n tọ́jú egbòogi olóró pamọ́ sí. Àwọn aláṣẹ àjọ kan tó ń gbógun ti gbígbé egbòogi olóró lórílẹ̀‐èdè wa, National Drug Law Enforcement Agency, NDLEA, ti sọ pé àwọn ti fọwọ́ òfin ti ilé epo kan báyìí tí wọ́n ń pè ní Oyoyo Filling Station tó ń ta epo bẹntiróòlù fáwọn onímọ́tò lójú ọ̀nà márosẹ̀ Kaduna sí Àbújá pa pátápátá. Bákan náà ni wọ́n sọ pé ọ̀dọ̀ àwọn gan làwọn kọ̀ọ̀kan lára àwọn ọmọọṣẹ́ ilé epo náà wà báyìí tí wọ́n ń ran àwọn lọ́wọ́ nínú ìwádìí àwọn. Ẹ̀sùn pé wọ́n ń tọ́jú egbòogi olóró tí wọ́n ń pè ní igbó pamọ́ sínú ọgbà iléeṣẹ́ náà ni wọ́n fi kan àwọn tí ọwọ́ tẹ̀. Èyí ni wọ́n sọ pé òfin ìlú kò fààyè gba irú ìwà pálapàla tí wọ́n dá láṣà náà rárá. Aláròye gbọ́ pé òwúyẹ́ kan ni wọ́n lọ ṣòfófó fáwọn àjọ náà tí wọ́n sì tara ṣàṣà lọ fojú wo ohun tó ń ṣẹlẹ̀ lágbègbè ọ̀hún. Ṣe lẹ́nu yà wọ́n gidi nígbà tí wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ igbó níbi tí wọ́n tọ́jú rẹ̀ sí nínú ọgbà iléeṣẹ́ epo náà. Lójú ẹsẹ̀ ni wọ́n ti fọwọ́ òfin mú gbogbo àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀ pátá lọ sílùú Àbújá láti lọ́ọ́ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò láti mọ bọ́rọ̀ igbó tí wọ́n bá nínú ọgbà wọn ṣe jẹ́, tí wọ́n sì tún ti ṣèlérí pé àwọn yóò fojú gbogbo wọn balẹ̀-ẹjọ́ lẹ́yìn táwọn bá ti parí ìwádìí àwọn tán lórí ọ̀rọ̀ náà kí wọ́n lè jìyà ẹ̀ṣẹ̀ ohun tí wọ́n ṣe yìí. Ọ̀kan lára ọ̀gá àgbà àjọ ọ̀hún ti ẹ̀ka ìpínlẹ̀ Kaduna, Ọ̀gbẹ́ni Musa Bualin, tó sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Sátidé, ọjọ́ 24 oṣù kẹfà ọdún 2023 yìí sọ pé gbogbo àwọn tọ́wọ́ tẹ̀ ni wọ́n ti wà nínú gálò àwọn báyìí tí wọ́n sì ń ran àwọn lọ́wọ́ nínú ìwádìí táwọn ń ṣe lọ́wọ́. Ó ní gbàrà táwọn bá ti parí ìwádìí tán làwọn máa fojú gbogbo wọn balẹ̀-ẹjọ́ kí wọ́n lè fimú kàtà òfin. Musa ní lákòókò táwọn ọ̀daràn kan ń gbé òbítíbitì igbó kan tó wà nínú àpò ṣaka lọ́wọ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ àjọ NDLEA tẹ̀ wọ́n lágbègbè Suleja tá a sì fọwọ́ òfin mú wọn. Ìlú Àbújá ni wọ́n sọ pé àwọn ń gbé igbó ọ̀hún lọ kọ́wọ́ tó tẹ̀ wọ́n. Bákan náà la tún ti fọwọ́ òfin mú àwọn kọ̀ọ̀kan láàrin ìlú nípínlẹ̀ Niger. Gbogbo ibi táwọn ọ̀daràn náà ti máa ń mu igbó tàbí ibi tí wọ́n ti ń tà á fún wọn la tú yẹ́bẹ́yẹ́bẹ́ tá a sì rí àwọn kan mú lára àwọn tó ń ta igbó náà àtàwọn tó ń mu igbó ládùúgbò. Gbogbo wọn la ti fọwọ́ òfin mú tá a sì ti jù sátìmọ́lé báyìí tá a sì tún máa bá wọn ṣẹjọ́ láìpẹ́ yìí gẹ́gẹ́ bó ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.